Ìwọ lọ rán wọn. Èyí lẹ wá pàlúrun.
Ọgbọ́n kìràkìtà àjànàkú mi ọlọ́rẹ̀ yàdá.
Ìwọ.
Ọgbọ́n yíyọ ẹkùn mi ọlọ́rẹ̀ yọ̀bẹ.
Ó sì kò mí lónìí ọkọ̀ èmi.
Àrọ̀ ni màá jà tọ́pàdé ọ̀nì wàràkà lálẹ́ odò èmi lọ pàdé lónìí wọ́n jọ tapátapá.
Ẹ̀rín rẹ̀ sì pa mí.
Ìwọ.
Ó sì lè kúyà. Níbo ló ti wá tó wá mú mi?
Èmi mà ní.
Àtàsọ àtẹ̀wù lọ́bọ̀ọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bọ́ ọba lọ gbọ́ bí ẹyẹ olúgbẹ́. Tọ́ mọ̀ràn bí àbá bílẹ̀ yẹ ìgbà ni. Tọ́ ọba lọ gbọ́ ọmọ yóò gbénú karahun. Èmi á sọ fún ọgbọ́n ọmọ ayé ha.
Panu rẹ mọ́. Panu rẹ mọ́.
Ìwọ.
Ìtàn bẹ̀ ni òyí ọ̀. Àrísí ìtàsí. Àrísí ìtàsí. Òrísì sìtà yìí òwò ọdẹ ọlọ́fin ni wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ṣọdẹ lọ. Wọ́n pa erin sígbó olúkókó bojo. Wọ́n pa ẹ̀fọ́ sọ́dẹ̀ rẹ̀kùrẹ̀kù. Wọ́n pa àgbọ̀nrín kẹgàlàjà oníkolu àdákẹ́sí sẹ́sà alábẹ́. Wọ́n ló kú lé
Àánú ẹ máa yá ifá ní sukú pàdé ọmọ àtọ̀ sẹ́mi ní gbókun lọ́mọ gbóná. Jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrún wúlọ sọ̀nà bẹ̀.
Ìwọ.
Àwọn ẹ̀pà kọ́lọ́bójú ayé wọn gbáyé korí omi.
Ìwọ.
Wọ́n mú ọ̀dà tí wọ́n fi pákájà lẹ̀. Ó dẹ̀rì ìjà lọ.
Ìwọ.
Bọ́bá kò ní.
Ọ̀tọ̀.
Akọ́lá.
Ọ̀tọ̀ ọ̀tọ̀.
Orí rẹ̀ wọ́n sọ.
Àgbẹ̀rẹ̀ ní gbogbo wa.
Wọ́n sọ orí ẹ̀.
Àrùn sọ ní sìkìtì rúgbọ́ ọ̀sẹ̀. Bí ẹ̀kẹ́rẹ́ bá gbé ọwọ́ rẹ̀, ní kì í bá kọ̀ ní. Òdògbò ní kẹrẹ kídà rẹ̀ bá kọ̀. Kídà rẹ̀ bá kọ̀.
Àjíjọ orí ní àwọn orí gidi ká bẹ́ẹ̀.
Ìwọ. Kí bá kọ̀.
Olóhùn ò ní jáde.
Dá padà.
Èyí dà mí sí kọ̀ ń tó wèrè olórí ní kò torí ẹ̀ mú.
Kídà rẹ̀ bá kọ̀.
Wọ́n gbẹ orí rẹ̀.
Òdògbò ní kẹrẹ kídà rẹ̀ bá kọ̀.
Èmi mà ní.
Àṣẹ náà ní náà fi jó igbó.
Èmi jìgá nu gbọ́kẹrẹ wà rọ̀.
Àṣẹ òrùn lòrùn fi gàdà.
Ọ̀kàrẹ̀.
Ẹ̀mú ọ̀gbọ́dọ̀ mórí ti lágbàdẹ. Àbá àwọn ọ̀gbọ́dọ̀ bá kẹ́ kídà rẹ̀ bá kọ̀.
Fanu ẹ mọ́. Ikú ní gbaṣọ lára ewúrẹ́. Àràbọ̀ wá jà lára eruku jẹ̀gbọ̀n tí bẹ́ lójúde kòtò. Bàtà tádìyẹ bá bọ̀ iná ní ọ̀pọ̀.
Níwọ̀.
Wọ́n mú ọ Bẹ́ẹ̀ ni mo sọ.
Níwọ̀. Níwọ̀. Ibi òjò bá bọ̀ ọjọ́ nípa sí. Ọkọ̀ mi ọkọ̀ èmọ̀ lónìí.
Alọ́lágadé fáwọn. Ajẹgbóró dàgbà. Àní sájì kan lọ́pẹ́ ní kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòyò wẹ̀.
Akẹ́kẹ́ lásà. Èso ọ̀rọ̀ balẹ̀ fún yàmùyàmù. Gbígbá ńlá bá korí ebè. Akó kẹ̀kẹ́ rírí kẹ̀kẹ́ rírí.
Ó dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀. Onílé náà o, onílé náà o. Àkàràjìgbò apẹ̀rẹ̀ ti jẹ́wé gbégbé. Àṣìwúlò ní fojú winá. Ọ̀gbọ̀n rẹ̀ oníbílẹ̀ tó yẹ. Ìbá bọ̀ Ọ̀rúnmìlà. Ńgbọ́jọ́ lọ́rùn kọjọ́ kọ́fà tẹ̀sán lójú. Bọ́dọ̀ máa ríra.
Ilẹ̀
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀ ilẹ̀. Ẹ̀sọ́ yìí, ẹ̀sọ́ yìí, ẹ̀sọ́ yìí.
Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa.
Ẹ̀sọ́ yìí fún
Irọ́ lẹ pa. Ìwọ. Irọ́. Irọ́.
Ẹ̀sọ́ yìí fún.
Bí dandan bìrì bá lugi.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Ọ̀sẹ̀ jẹ́ mbẹ́. Akakalasa akakalasa ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ̀mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdìgbò ní yẹ̀gẹ̀ lọ́sàbà fún ọlọ́gbọ̀n mọ̀sánjú abẹ́rẹ́ rẹ̀ gbọ́rọ̀ náà. Àwọn ẹ̀pá kọ́rọ́bójú ayé wọn gbé ayé kọrí omi. Wọ́n mú ọ̀já tí wọ́n fi pa kájà lẹ̀. Bí dàdà bèrè bá lugi àfẹ́kù ẹ̀yẹ́ mọ̀ yìí. Ọyẹ pàgbó yí mi ká, pàgbó yí mi ká. Ọyẹ àtẹ́gùn.
Ìyá Kílájà, gbogbo ìlú ti tú, wọ́n ti pa gbogbo ìlú run pátápátá. Ẹ mọ́dù ọ́, wọ̀mí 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 wọ̀mí, àsìkò èyí ò kọ́ láwa yìí. Mú Akílájà àti wọ́n àti ẹ̀kẹ́ máa sá lọ. Ẹ má wọ́n tẹ̀lé yín, wọ́n tẹ̀lé.
Ọba alákírákírá méjì, ọba lùfọ̀ méjì, ìwérí ànàkà tí mo rìn débi ó dàbí àná.
Agbọ́n, mo ti sọ fún ọ pé kò síbi tó lọ. Bó ti wulẹ̀ kẹsìn rẹ̀ ó mẹ́rẹ́ sátọ́. Ẹ kú wájú báyìí ní ọmọ kílẹ̀. Ìwọ mẹ́bọ́ lọ́lọ́gùn ni è. Agbọ́n o, ọ̀dàgbọ́n lọ́lọ́ni ọ̀gbọ́dọ̀ kọ́ ohun èmi tí mo já gbọ́ oko mọ̀rìwọ̀ ọ̀pẹ gbọ́dọ̀ kọ́ ohun mọ́lẹ̀. Èékánná ọwọ́ jáde ká. Ekukeku ní gbọ́ ẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ nírọ̀ bàbà lọ́gànjọ́ lọ́gẹ̀dẹ̀ pàdé ògbó ìjà lọ́lẹ̀ láwọ́ fẹ́. Ọ̀dọ̀ bẹ́lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fọ́.
Irọ́ yín lẹ pa, irọ́ yín lẹ pa. Sanga abèsodùrùkú òun ló ṣe fàjọ́ náà fún àwòrò òrìṣà. Ó lóun ò lórókún ẹjọ́ torí bẹ́jọ́ wọn bá ti dẹjọ́ tán orókún wọn di tọ́ba mákì.
Fanu ẹ mọ́ irú tún aborí kan àtẹlẹsẹ̀ abẹnẹ jíjà. Adébọ̀fún abẹ́fẹ́lẹ́ onígbàjámọ̀ tí bẹ́rí bẹ́ sọ.
Kedere làbójú ẹja lómi dandan lójú alákẹ́ odò. Wọ́n náà wo yẹrẹyẹrẹ òrùn ojú onígbàjámọ̀ ní sọmọlẹ̀. Dáadọ́ mẹ́. Ìbọn ìdá, ìbọn ìdá.
Ìwọ.
Igi búkú gbajú kó tukú ló kọjá pé fún òrí náà gbàgbé ló kọ tí wọ́n fi ẹ̀tù. Àràmọ̀ǹdòkò tó ti inú egbò rẹ̀ jáde ló kọ tí wọ́n fi àyà. Òkú lẹ́lẹ́jà ta. Ayé kò ní gbóyè àtẹ ìwọ. Ilẹ̀ ilẹ̀ nígbà.
Irọ́ ni ká mẹ́lẹ́ wọn ká fi jó yẹ lẹ́wọ̀n.
Ilẹ̀.
Ká mú kẹ̀kẹ́.
Ilẹ̀.
Ká fi ìrà lẹ́gbẹ̀ẹ́.
Ilẹ̀.
Wọ́n wá gbọ́ àwùyá kàtà. Wọ́n fi pẹ́ńlẹ́ olókété jẹ.
Ilẹ̀ ó mú ọ.
Àwọn ọmọ pọ̀ kírun rẹ̀. Wọ́n bí lọ́kì ọdún ẹ̀ lórí ẹ̀.
Ibi ẹ bá ṣe wúrẹ́ mọ́lẹ̀ wúrẹ́ oṣù sí. Ibi àtàkùtàn mọ́lákùtàn sún sí rẹ̀kùrẹ̀kù nígbà kúrò tó ọjọ́ ọ̀nà. Ilẹ̀ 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 ilẹ̀. Àrà tó rí òfin rẹ̀ ṣe ẹ̀mí a máa pẹ́ tó bọ́ lára wèrè tó bá wù ọ́ òfin gbèsè ayé ẹ̀ ṣe. Kọ́ ọ sáà ti lọ rèé gbèkúrú jẹ lú ẹ bọ́ra. Ilẹ̀ ilẹ̀. Ẹ wo ẹyẹ ọmọ yìí. Ìwọ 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 ọyẹ wa kan. Ẹ wá kan. Bódòdó ẹ gbé jáde. Ẹ jẹ́ gbòòrò dẹrú. Àṣọ òjú báyìí lọ.
Ẹ gbà mí o, sáré sáré sáré, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Ẹmu ọyẹ ẹlẹ́ kọ́ lọ lọ.
Ọyẹ ẹlẹ́ kọ́ lọ lọ. Òní lọ ẹlẹ́ mú òní.
Bí ìyá bá gbúrò ọmọ yóò ti rìn jìnnà. Ó ṣe wá lè ẹ mọ̀ pé mi kú ọmọ àwọn àmì ikú èé àrùn rèé èwo náà ń lò nínú méjèèjì àrùn ní ikú nílò igúnnugún ní sáwé ẹdún àkàlàmọ̀gùn ní sáwé àbà àtẹ̀dùn àbà ní sáwé sálàyé àwọn aláramọ́ ní àbúrò fún jáde jẹ́nà jẹ́nà àwọn akẹ́rọ̀ mọ́ ní àbúrò fún jáde jẹ́nà jẹ́nà àwọn olóyè.
Ẹ wò mí wò, báwo láwàá rìn báyìí?
Ó ṣe wá lè tó bá ọ oríire ẹ tẹ̀lé dájúdájú ibi ló gbà nù.
Ọ̀nà rèé.
Ọ̀gá òkè lára ló sọ. Ìlọ́yà.
Ẹ gbà mí.
Ẹ gbà mí. Ẹ fún bẹ́ẹ̀dì.
Mo rí nísìnyí.
Ẹ jẹ mọ́ rẹ̀. Ẹni aríyà yín nìsín.
Ajá níbi tí n bá gbé yìí mi ò ní yọ. Àgbo níbi tí n bá kọ ọ̀rẹ́ ò lè tú lẹ́hùn. Torí dẹ́dẹ̀dẹ́dẹ́ ládájá kí bàbá alágùn bàbá rẹ má ti jẹ́jọ́ lójú àmì tó fẹ́ bá rẹ lọ. Làwọn mi bàtà.
Kí ló dé?
Lóògùn ọbẹ̀ ọ̀gá o. Ìgbà tá à ń bọ̀ sùn látọ̀ọ̀kan láti arábìnrin mi. Bá a ṣe súnmọ́ bí àbárí mọ́.
Njọ́ a bá bẹ́ ewé, njọ́ náà léwé kú. Njọ́ tá a bá bẹ́ mọ̀ ní màá rọ. Ọjọ́ àkèrèjù kan bá talẹ̀ ń pa, njọ́ náà nìran alákejì. Ṣe rí gbogbogbò yìí? Ẹ sọdẹ́rú, ẹ bẹ́gi, ẹ tú gbogbo òtàkùn lẹ́yìn, ẹ sọgbẹ́ ìdìgbòrò, torí ẹni tẹ́ ẹ kọ̀ tẹ́ lẹ́ẹ̀rí mọ́ yìí pẹ̀lú àpẹẹrẹ tí mo wò yìí, a gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Kọ́rọ̀ rẹ̀ má dàbí àkẹ́kù ejò, kọ́ mọ́ dọjọ́ iwájú kọ́ máa lọ rẹ̀ sọ̀rọ̀ bí agbọ́n. Abẹ́gbọ́ ọyọ́ àfira àfira ẹ ti náà bọ̀ gbọ́ yìí, ẹ ti náà bọ̀ gbọ́ yìí, ẹ ti náà bọ̀ gbọ́ yìí.
Abẹ́ẹ̀rí bí ojú ọjọ́ ṣe wá tutù mínímíní, gbogbo ẹ̀ tún wá rẹwà. Ẹ ṣáà máa rọra ń bẹ̀ wọ́n, ẹ má lọ gbẹ́sẹ̀ lé. Ó ga o, ẹ má rọra o.
Dákun Adéjọkẹ́, kí ni kókó tá a wá ṣe lódò ìpàtó? A kàn lódò bẹ́ẹ̀, a sì tún bọ̀ bẹ́ẹ̀, kò ní nǹkan kan pínrín tá a lọ ṣe lódò.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ǹjẹ́ mọ̀ nǹkan kan? Ká ní wípé wọn ò jáde lónìí ni ìta ń wí kọ́lá bá máa wí, àmọ́ bí mo sì ti wá jáde ìṣe lára mi wá fẹ́rẹ̀.
Adéjọkẹ́, ṣébi tí n bá wálé rẹ, tí n bá ní kó jájọ jáde, pé kò tí a jọ nájú síta o, ó sọ wípé ọ̀lọ́, bí kò sọ pé ó rí ọ o, bí kò sọ pé ara ń ru ọ o, bí kò sọ pé ó fẹ́ sùn o.
Bí ti máa ń ṣèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nù.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ.
Ó yá sọ.
Lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ wa Abilákin, ó ní mo fẹ́ sọ o. Ṣé ẹ rí i pé ìṣe rẹ̀ kò jọ ti tèèyàn gidi ni?
Ìmọ̀ pé wọn náà lákìyèsí rẹ̀ láàrin gbogbo wa, bá a ṣe jọ mọ́ rìn pọ̀ tó, ìwà rẹ̀ kò jọ bíi tẹranko, bí à ń jẹun nù, bí àbàmì èèyàn.
Ó tó ń bí ẹ bá déhùn, ẹ dálé, n ò tètè mọ orí èèyàn tẹ́ jẹ́ ni. Bí n bá ti mọ̀ ni, n ò ní fi kankan nù yín ṣe ọ̀rẹ́. Àṣé pé bẹ́ẹ̀ ṣe rí yìí, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ní. Àfi kẹ́yìn méjì kẹ́ máa ṣe tsọ́tsọ́tsọ́tsọ́ káàkiri. Ká dúpẹ́ lọ́wọ́ orí tó jẹ́ kẹ́ ẹ mọ àwọn òbí tó bí mi. Bóyá ṣe lè bá sọ wípé ẹ igi inú igbó kan ló bí mi o, àbí nǹkan kan ló ṣe nǹkan kan. Ẹ wá jẹ́ kí n jẹ́ kí nǹkan kan tí ò yé yín kó yé yín o. Ọjọ́ tí n bá tún gbọ́ tẹ́ ẹ bá sọ̀rọ̀ Abilákin mi, tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ̀ níbàjẹ́, ilẹ̀ tẹ́ ń wò yìí yóò ga jòkè lọ fún yín.
Dákun Àjọkẹ́, sójú ọ̀rọ̀ Abilákin lọ ni.
Ẹ̀yin oníranù.
Wá Àjọkẹ́, ọ̀rọ̀ yóò tí ì lè tó báyìí. Abilákin ṣe wá lè dèsù láàrin.
Ó tiẹ̀ sì ní sùúrù náà.
Abilákin, ó sì lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí. Inú mi á sì dùn bó o bá lè gba ohun tí mo fẹ́ sọ.
Mo ń gbọ́.
Abilákin, bó o ti máa ń rìn lóru bí ọ̀rọ̀ inú igi yẹn kò tẹ́ mi lọ́rùn rárá. Mo fẹ́ kí o tètè máa yára padà sílé yín.
Adéjọkẹ́, wo bàbá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní alẹ́ òní lẹ́ kọ́ mejò mọ́rin tọ́mọ eku ló léwu, kò sí nǹkan kan.
Lóòótọ́ ni, àwọn bàbá mi náà máa sọ wípé orí o mẹ́ni ọ̀wọ̀, ẹni abíire kan kì í rìn rù. Abilákin, má máa rìn lóru bí ọ̀rọ̀.
Lóòótọ́ ló sọ Adéjọkẹ́, àmọ́ obìnrin tó jẹ́ ló jẹ́ kó o máa sọ báwọn, kò séwu.
Wò ó, á dùn mọ́ mi nú bó o bá lè yí ìrìn rẹ padà, nítorí wípé ọ̀tọ̀ ni ojú tí àwọn ará mi yòókù yóò máa fi wò. Wọ́n lè rò wípé o ò lẹ́ni tó ń bá ọ sọ̀rọ̀ àbí o ò já mọ́ nǹkan kan.
Ọ̀dà ṣé n tó fẹ́ nu? Mo ti gbọ́ wọn ṣàtúnṣe.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ń pa ọ lẹ́sẹ̀ síwájú díẹ̀ sí i.
Adéjọkẹ́, bá mi rè ó ti máa retí rẹ, wá máa lọ, wọn ó ti máa wọ ọkì, jẹ́mi náà máa bá tèmi lọ.
Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, Tètè máa ṣí àkó mọ́ lọ.
Adéjọkẹ́, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Mo fi lédùn àṣeyàn.
Kó o ṣí à ńlẹ̀ o. Orí ṣákélé bí ẹran orí ìrẹsì. Abílákin mi. Ìbádẹ́wùn mi kí Abílákin kó jẹ́ adé orí èmi Adéjọkẹ́. Àmọ́ tọjọ́ orí ńkọ́? Àti wípé mi ò mọ ìyà tóun fúnra rẹ̀ gan yóò kọ sí i. Mo mọ̀ dájú wípé Elédùà kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ó dàbọ̀ o. Abílákin, ìyá mi ń bẹ ń yẹ̀wò nísìn, wọ́n ń bọ̀ ń tàmú bàbá mi ti jáde. Bí ìyá mi bá ti wá bóde, gbogbo ohun tó bá fẹ́ pátápátá ní jíjẹ ni o sọ fún wọn o.
Mo ti gbọ́. O ṣeun.
Wọ́n ti jú o.
Mo ti jú ó kú àlejò mi.
Sálejò rẹ̀ rèé. Abílákin, ǹlẹ́ o, ilé ọkọ mi. Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà.
Kí mo lè fi sọmọ ìlàlejò?
Ìyá mi, gbogbo ohun tá a bá ti nílé pátápátá ni ẹ gbé síta.
o
Gbogbo ẹni ká fi ṣe Abílákin lálejò.
Lání ọkà. Wání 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 wání. Wo dákun, lọ bá ń lọ rèé bẹ sulé náà. Kó o gúnyàn kó fẹ́lẹ́ bí etí ká lè tètè fi ṣàlejò wa lálejò. Ó yá, gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Mo dé tán, ìyá wa.
Kíá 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 kíá. Bàbá mi rẹ̀ ńkọ́? Ìyá mi rẹ̀ ńkọ́? Adéjọkẹ́, jẹ́ ń lọ rèé bá ọmọ ìfọwọ́kúnná kó lè yá ńgbẹ́ bá fi jẹun tán bàbá yín òde.
Ẹ mọ̀ pẹ́ o.
Mo bọ̀, mo pẹ́.
Wọ́n jẹyán.
Ń jiyàn.
Ó jiyàn.
Wọ́n jiyàn.
Kò sí wàhálà, bó bá jẹ́ tiyán ni Ọlọ́run fi rán ìyá mi ni wọ́n rò ó yóò fẹ́lẹ́ bí etí báyìí.
O ṣeun, Adéjọkẹ́.
Balógun, inú mi dùn, èmi ni mo ránṣẹ́ pè yín. Ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì tí èmi yín jọ fẹ́ fi ẹnu ẹ̀ jóná láàrin ara wa, ṣùgbọ́n mo wò wípé ẹ lè wá ń wá kí n má ṣe yín lálejò lẹ́mu èyí tó kọ́kọ́ ṣáájú.
Òpin ni ní sọlá àgbàjù ilẹ̀jẹ̀ ńlẹ̀ yìí. Èèyàn tó bá pè mí tí mo bá jẹ́ olúwo ẹ̀ tí mo jẹun àbí mo mu tí lọ́dọ̀ ẹ̀, olúwa ẹ̀ tóbi lọ́ọ̀ mi ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí a tó ti létọ̀ lèmi náà fúnra mi.
Ìfẹ́ la fi ń bára wa lò lọ́jọ́ tó ti pẹ́, ìfẹ́ ọ̀hún ò ní rẹ́jà láàrin ara wa. Lórí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, bàbá baálẹ̀ gbéṣẹ́ kan lé àlọ́, wọ́n ní ká yanjú rẹ̀ láàrin àwọn ẹbí Apálára àti Tìlánlóyìn. N tó dùn mí tàbí n tí mo gbọ́ lórí rẹ̀ ni wípé wọ́n lé ẹ fa àwọn ọmọ Apálára, ẹ fà wọ́n bọ̀dí, ẹni ńlá àfi bí wọ́n bá gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Láńlóyìn. Èsè.
Bẹ́ẹ̀ ni, kò mọ́ wọ̀ ló léwu, ẹlẹ́nu rírì lọ́la mú yẹ, èmi ni mo wà lẹ́yìn wọn. Àwù ẹ̀dùn náà bọ́ bá ṣe wu ni là á ṣe é sòsà ẹni. Àwọn táwọn wí hàn ní ọ̀nìlẹ̀ sọ fáwọn ọmọ Láńlóyin wọn ó ṣe sùúrù. Àwọn ọmọ táwọn wí wọn ti kọjá àwọn ọmọ tí wọ́n máa jẹ mógún, wọ́n ti dàgbà, wọ́n ti tójú bọ́. Ẹnì kankan ò ní máa pàfin ládùúgbò àrán fún wọn kí wọ́n gbà. Bọ́ bá wá jẹ́ pé owó ni ẹ fẹ́, èmi ṣe tán wọ́n dàwó wọn padà fún wọn. Káà náà ò sì ṣèṣe ogbè tí fòǹfò lóhùn wọn ò filẹ̀ ẹlẹ́fẹ́ ní onílẹ̀ awù.
Balógun, ǹjẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn méjèèjì?
Sàásẹ̀ ìmọ̀ túfọ̀ tẹ̀túfọ̀ ajá ni àbí kí la fẹ́ tẹ̀wé inú báńkì ìyá mi lóko. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, gbogbo tí gbogbo wa fojú tó ni àwa náà sọ méke nù ìlú ìṣojú wa ló ṣe ń bí ọ̀rọ̀ dé dúró òun. Ẹ jẹ́ n ó fi nǹkan lẹ̀fẹ́ ní ó ní nǹkan ẹ̀ bọ́ bá jẹ́ tó owó èmi ọ̀sán.
Nínú ṣẹ̀dálẹ̀ Yorùbá àtòfin wọn. Balógun.
Agbógunlérí.
Balógun. Èsè.
Olóyè, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wá gbà mí, kí ni ń ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀ balógun mọ̀ tí ń fa kìí ọ̀rọ̀ pé ògùn ń gun ni, ṣé ò tí ì máa tọ́ bọ ọpọlọ rẹ̀ báyìí? A jọ ń sọ̀rọ̀ lọ. Ó yé mi, ó ti yé mi o. Ọ̀dọ̀ ọ̀rọ̀ sáwúyú ká má bàa rí yanjú àbí? Ẹ pé ó lè rẹ tọ́ bẹ́ẹ̀ lé ni bí rẹ̀ sì tún kẹ̀kan n ò ní fi Ọlọ́run lẹ̀. Àwọn ọmọ láńlóyin ló sì nílẹ̀ wọn o. Ẹran tí ìgbà táwa náà bá ní sí láyé mọ́, ṣé bẹ́ẹ̀ sì máa ṣe lẹ́yìn wa ní? Àbí àmẹ́ni kú ọkàn ni?
Abilákin.
Ó
Abilákin.
Adéjọkẹ́ mi.
Ilé wa náà ló ti mọ̀ wẹ́rẹ́ wọn.
Àbí inú mi ti ẹ̀ dùn.
Àmọ́ inú mi ò bá dùn bó bá lè ṣe kinní kan fún mi.
Kí lẹ tún fẹ́ o kí n ṣe fún yín? Má ṣe.
Inú mi ò bá dùn bó bá lè mú mi lọ sílé yín báyìí báyìí, kémi náà lọ mọ lé yín, kí n lọ mọ ohun òbí rẹ̀.
Adéjọkẹ́, ò bá sì já ní sùúrù. Ọ mọ̀ pé ẹ̀pẹ̀lẹ̀ kùtù la fi pàmò kúrò pẹ̀lẹ́, ọ̀kọ̀ọ̀kan báyìí la yọ sẹ̀lẹ̀ kù tó ti gbọ́.
Olórí àbètí dìdì. Kí nìkan tó wà ń bẹ̀ kó mú mi lọ lé yín, olóò lè mú mi lọ. Á wá jẹ́ pé ohun tó ń sọ ń gbòòrò gbùngbùn òótọ́ ni pàkúdà yà ni ẹ pé ò níran ò lẹ́bí.
Adéjọkẹ́, ìwọ ọ̀rọ̀ wo nu? N ò nífẹ̀ẹ́ rẹ o. Ṣé báwọn aráàlú bọ́n bá tiẹ̀ sọ pé bí mo ṣe rí ni bí mo ṣe rí ni, sọ yẹ kí ìwọ náà máa bá wọn ṣe ọ́? Ìwọ náà tó máa pẹ̀lú ọ̀bọ jáwúrà. Adéjọkẹ́, n ò nífẹ̀ẹ́ rẹ o, n ò nífẹ̀ẹ́ rẹ o.
Wọ́n bínú torí pé èmi nìkan náà ni mò ń gbọ́ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ń gbòòrò.
Ṣebí wọ́n mọ̀ mi, báwọn aráàlú bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀, kò yẹ kí ìwọ náà máa bá wọn sọ. Adéjọkẹ́, ẹlẹ́nu ń lò lámùyẹ, ní tó bá wù wọ́n ni wọ́n máa sọ. Tọ́ ẹ pé n tó fẹ́ nu, bó ṣe tán àti ṣèfẹ́ nù rẹ̀, àmọ́ tó bá ti dọ̀tún la, wọn ò mọ̀ ọ́ lọlé wa.
Ò ṣeun. Àmọ́ sọ wàá bínú mọ́?
Àwọn ò bínú.
Bó bá jẹ́ pé ò bínú lóòótọ́, ó yá rẹ́rìn-ín wúkẹ́wúkẹ́.
Adéjọkẹ́ mi.
Sáà ọmọbìnrin, èmi àti ẹ̀ á lè jà rárá.
Àwọn ò bínú.
Ẹlẹ́mọ̀ká o.
Àgbẹ̀kùn jákò lóògùn ọ̀fẹ́.
Èmi ò gbọ́ lògùn àgbà parò tí pakuru mọ́ lóko. Ẹ kú lé o, ẹ kú lé o. Ìyá Àjọkẹ́.
Ó baálé mi. Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ baálé mi, ẹ kú rìn.
Ta ló béèrè mi lóde?
Àlejò kankan ò béèrè yín.
Sẹ́rù mi ọ̀wà rí yàfẹ́ yóò dejò mọ́ lọ́bí. Ẹ ṣe àjòjì kankan ọ̀tẹlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí lónìí.
Ẹnìkan kò wá yín wá, àfi ọ̀rẹ́ Adéjọkẹ́ tó wá.
Iná ò ní jó lóko kí mọ̀jàlá ọmọ délé rò. Ọ̀rẹ́ Adéjọkẹ́ ńlọ wá.
Bẹ́ẹ̀ni.
Ó ń darí.
Ẹ àwọn náà mo pa lẹ́sẹ̀dá tí mo wọlé padà.
Sí èsì pé èèyàn wá bàbá wálé tẹ̀ rántí jíṣẹ́.
Ìhàrin náà la wà látàárọ̀, àbá kú òun àárín ni. Ẹ̀yìn ó ṣeé ṣe òfò á ti wà láàrin obì.
Òfò á wà láàrin obì.
Ǹjẹ́ alọ́lágadé fa awo ni ajẹ̀gbọ́n dàgbà àní sájì kan lọ́pàá ẹnì kò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ fún eégún ògbúdọ̀ náà babaláwo. Ńjọ́ tẹ́gùn bá ná babaláwo, ńjọ́ náà lásán rẹ̀ ó gbiná. Nípa lọ́rùn o, a nípa lọ́rùn o. Mo pè ọ́ sí mẹ́rẹ́ńtẹ́lú, mo pè ọ́ sí wọ̀nràn, mo pè ọ́ sí mẹ̀sì àgbò níbi ojúmọ́ tí máa wálé ayé. Àpẹẹrẹ kan ló sọ mí látọ̀dọ̀ olóyè tí mo ti wà, ó sì bá mi dárin ẹ̀dẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Rántí pé ẹ̀yin lẹ sọ pé ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébè gbogbo ara gbúdúgbúdú fídírógún. Sojú ògìrì sákọ́bà yìí la fi jẹ̀sùn àmọ́dún. Ń sojú ẹ̀mú la fi ń sìnkú alágbẹ̀dẹ. Mo dàgbó dì wọ́n rán. Mo ti dì wọ́n rán dàgbò. Mo dàgbó dì wọ́n rán. Mo ti dì wọ́n rán dàgbò. Ká tó gbọ́ kú ẹ̀dán ọ̀dẹ̀yìn Òṣùgbó. Kí ni ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ni bẹ lọ́gẹ̀gẹ̀ bẹ̀ gan? Irú àmì wo nu?
Balógun o, ṣé bí mo ti sọ fún ọ lọ́jọ́ sí lẹ́yìn ìgbà tí o tó kún tó yọ lẹ́yìn nǹkan bí ọdún 15 sẹ́yìn, mo ní bó bá bóyá òkú tó sí ẹsẹ̀ rẹ̀ ó yọ síta.
O. Òkú tí mo sin ẹsẹ̀ rẹ̀ yọlẹ̀. Èmi balógun orí máyàlé koko gbóhùn ẹkùn kan hà. Akọ onídẹrẹ́ ni mí abidẹ lẹ́nu ẹnì kan òdìgbò lè sùn kọ́bọ̀. Èmi kókó bí ọ̀tá. Kẹ́kẹ́ bí irin èmi wọ̀ bí àlàpà alápọ̀ tàbí rẹ́. Àràmọ̀ǹdèyàn tí sunú kòkò dúdú èmi ẹbọra burúkú tí mo gbé gbọ́ alájà lè mú mi. Anípọn lọ́rùn o. Anípọn lọ́rùn o. Ojú rẹ tó lé ojú rẹ tó kò. Ògbólógbó ológbò òfin abojúwéré. Ajẹ̀dù èèyàn mọ́pòfólú ẹbọra tí sẹ́mọ alágàdàgodo ọ̀run. Bọ́rọ̀ bá wá rí báyìí, kí ni tí wọ́n ṣe sí tó kú àgbòfin ní dórí ìwo?
Balógun, pásá òfura ó jánu, àjà òfura àjájìn.
O. Àgbò mọ̀mọ́ ní bàbá wa fi bọ̀ sàbàrí, ewúrẹ́ ní bàbá wa fi bológun ọ̀sàbàrí ọ̀kọ̀jà. Olórí ológun ò gbọ́dọ̀ kọ́kú bọ́ bá dijọ́ ọjà wọ́n ránṣẹ́ pọ̀ sàbàrí, bọ́ bá dijọ́ kún wọ́n ránṣẹ́ pológun.
Abilákin, níbo là ń rè látòórọ̀ tá a débẹ̀?
Adéjọkẹ́, ibi à ń lọ náà rèé.
Ilé ọ̀hún dà?
Ilé náà láti dé yìí. Súnmọ́ àì. Súnmọ́ bí. Àyè súnmọ́ àì. Ó sáà nígbàgbọ́ nínú mi, ó mọ̀ pé òun ò lè ṣe láburú fún ọ. Ẹ̀hẹ́n, súnmọ́ mi. Ọwọ́ ẹ wá. Ọ̀gọ́ tútú, ọ̀gọ́ tútú, ìyá Bílákin.
Ẹ tútú.
Ẹ ǹlẹ́ ìyá wa o.
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdì kejì, Adéjọkẹ́ ló pẹ́ òní.
Ọ̀rẹ́ rẹ tí ó wà ní jìnnàjìnnà. Kókó yẹ̀yẹ̀, kókó yẹ̀yẹ̀, Babalákin, Babalákin.
Ṣé o sí?
Ọ̀rẹ́ Lákin tí ó wà ní jìnnàjìnnà jìnnà.
Ẹ ǹlẹ́ o bàbá.
Ayé kòrókòró. Ta ni ìwọ?
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá nílùú òdì kejì, Adéjọkẹ́ ló pẹ́ òní.
Ọ̀rẹ́ rẹ?
Ọ̀rẹ́ mi.
Ìwọ lọ̀rẹ́ rẹ?
Kókó yẹ̀yẹ̀. Lákin, kí ni ìwọ fẹ́ kí èmi ó fi ṣe ọ̀rẹ́ rẹ ní àlejò?
Ẹ̀hẹ́n, oúnjẹ tí mo jẹ kù ẹ bá ń gbé wá kí n fi ṣe lálejò.
Abilákin, èmi ló dé táwọn òbí rẹ fi ń fajú o, ṣé inú wọn ò dùn bọ́n ṣe rí mi ni?
Adéjọkẹ́, kò sí lábúrò, fọkàn ẹ balẹ̀ bá a ti mọ̀ sí ẹ ní ààyè.
Àti wípé aṣọ tí ìyá rẹ wọ̀ yẹn, ìyá mi nírú ẹ̀.
Lóòótọ́ ni, ọ mọ̀ pé ìyá mi náà máa ń wá sáàrin ìlú láti wá máa taṣọ fún yín.
Àwọn náà máa ń wá sígboro.
Gbogbo ọdún tẹ́ ẹ máa ń ṣeun, ìyá mi máa ń kópa nínú rẹ̀. Gbogbo ohun tá a sọ tá a máa ń mú, àjọ máa ń wọ̀ ni.
Kò sí wàhálà ń gbà wọn.
Ó dàbí ẹni pé n ò gbọ́n tí ẹ̀ ń wí lẹ́ẹ̀kan. Kí ni wọ́n pé?
Bàbá mi, mo ti sọ fún yín pé ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá lu òdì kejì,
Ó ní mo mú wá.
Ọ̀rẹ́ tiẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ìwọ lọ̀rẹ́ rẹ̀? Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi tí mo máa ń lọ bá níbi
Ẹ Lákin. Bí ìwọ wí fún mi pé o fẹ́ rí bàbá rẹ ni.
Bẹ́ẹ̀ ni ìyá mi, mo fẹ́ rẹ̀yìn àti bàbá mi. Ẹ̀yin, ìyá mi, bàbá mi, mo ṣàkíyèsí pé látìgbà tí mo ti mú Adéjọkẹ́ wá sí ààyìn, mo sì rí i pé ẹ ṣe dáadáa sí mi, ìwà yín ò ṣe dáadáa sí mi bẹ́ẹ̀ tí máa ń ṣe sí mi tẹ́lẹ̀.
Ìwà tèmi ó gbọ́dọ̀ yàtọ̀ sí tiẹ̀. Ẹ nítorí pé èmi bá ìwọ sọ̀rọ̀, ìwọ kò gbọ́. Kókó yèyè.
O mọ̀ pé ohun tí àgbàlagbà rí rí dùbúlẹ̀, bọ́mọdé bá gòrókò ojú rẹ̀ ò lè rí. Kí ni wọ́n mọ̀ ń pa èèyàn? Èèyàn àbìdí yànyàn tamọ̀tìyẹ ayé tí ta ni yéye. Wọ́ àwọn náà nìwàkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún ká jini lẹ́sẹ̀ ká panilẹ́kúnjayé.
Bàbá mi, Adéjọkẹ́ ìwà ṣe èèyàn bẹ́ẹ̀.
Palumọ́, mo ń sọ̀rọ̀ ó lọ́mọ dáadáa ni. Ṣé wọ́n dọ́mọ dáadáa mọ̀ ni?
Ẹ̀yin, bàbá mi, Adéjọkẹ́ wá nífẹ̀ẹ́ mi.
Ó nífẹ̀ẹ́? Kí ló ń jẹ́fẹ̀ẹ́? Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́fẹ̀ẹ́? Ó mọ̀ pé oró ata kò tó tọ́ mọ́ lọ ata ni. Wò ó, bọ́mọ rẹ sọ̀rọ̀ kọ́mọ jẹ́ kí inú bí mi.
Ṣé ìwọ ò mọ̀ yìí pé Adéjọkẹ́ tí ìwọ ń wò ó, bàbá tiẹ̀ ló pàyà rẹ̀?
Olópa bàbá rẹ̀.
Òun gángan ló jẹ ìlú tí a ti bí bàbá rẹ̀ run.
Ni pé ẹ̀yin kọ́ lẹ bí mi.
Àwa la bí ọ, àwa sì kọ́.
Mọ́túmọ́tú. Ugbẹ́dú ẹ̀wòyẹ. Rọ̀rọ̀rọ̀ bá kúrò báyìí báyé. Ujeje wòye kweba kweba idaye. Papa Yesu egbò mbẹ́nà.
Ọ̀sẹ̀.
Kókó yéyé. Bàbá yé ti mú gẹ̀dẹ̀ mu. Tọ́bí ó gbọ́ mọ́túmọ́tú.
Ọ̀sẹ̀ rọ. Ìmọ̀ òmùná tó bá fẹ́ kọ́ mú un rà á rí. Èyí tí ò fẹ́ kárí wọ ẹnìkan ò lè rí. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó bá kagi ọkọ. Má bọ̀.
Ẹ gbà mí. Kókó yèyé.
Káàbọ̀.
Kókó yèyé.
Kórè.
Kókó yèyé ìpòpò yá.
Ìbẹ̀rẹ̀ ayé ògún gẹ́gẹ́ lórí fáfẹ́ tí èsì tán kú. Ẹni tí èsì tán kú lórí fáfẹ́ ní ìlú obìnrin. Níbi tí eégún ti lé akọ wọn kiri, ìwòrì rẹ̀ kú. Eégún kò gbọdọ̀ ní babaláwo. Ìwòrì rẹ̀ kú. Eégún kò gbọdọ̀ ní babawo. Ó sì
Kókó yèyé.
bójútó.
Ìpòpò yè. Ìwọ ó máa gbé. Ìpòpò yè o. Ìpòpò yè.
Ìwòyà wòyò, ìwòyà wòyò, ìwòyà wòyò. Àrùn ìrẹ̀rù kó mọ̀ sọ. Ìwòyà wòyò, wẹ́ẹ́ gbẹ̀bí ewúrẹ́. Ìwòyà wòyò, wẹ́ẹ́ gbẹ̀bí àgùntàn. Ìwòyà wòyò.
Wo ìwọ ó máa gbin ni o, ìwọ ó máa gbin ni. Ó yá, ẹ̀hẹ́, ẹ̀hẹ́, ó yá, ó yá. Ẹ̀hẹ́, ó ti délẹ̀. Ó ti bímọ. Ìpà. Kókó yèyé, kókó yèyé, kókó yèyé, kókó yèyé.
Ó sè.
Ikú yàyà.
Ó ti bímọ.
Ó ti bímọ.
Ìwòyà.
Kókó yèyé, ipò yà.
Ipò yà. Ó ti kú.
Ó ti kú. Lákin, Lákin, ó ti tó. Ah, Ìwọ ọmọ adarí wurun nù Lákin.
Wá wo balógun tá à ń wí yìí, ìpá para rẹ̀, ó rò pé òun pajá ni, torí ìlú bàbá rẹ̀ tó parun tí ò mọ̀, ibẹ̀ ni ìlú ìyá tiẹ̀ náà.
Wá wò ó, ìlú tí a ti bí balógun gan tí ń ṣèlú bàbá rẹ̀, ibẹ̀ la ti bí bàbá tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, bàbá tiẹ̀ òun kọ̀ lọ tulẹ̀ ní ìlú tí a ti bí ìyá balógun ni.
Ṣọwárì ìwọ pẹ̀lú balógun ni ẹ ti di sósó méjì tí ò gbọ́dọ̀ fojú kanra wọn.
Bẹ́ẹ̀ ni, ṣóńṣó méjì nìyí tẹ́ ẹ̀ gbọ́dọ̀ fojú kanra wọn.
Èmi àti Balógun a gbọ́dọ̀ fojú kojú.
Bẹ́ẹ̀ ni, èèwọ̀ ọbẹ̀ ni ẹ gbọ́dọ̀ fojú kojú.
Adéjọkẹ́, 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 kí ni ń ṣe ọ́? Láti bí ijọ́ mẹ́ta mo ti ń ṣàkíyèsí rẹ nínú ilé ẹ̀ ń ṣé kìí sì ṣe pé wà tí bàbá rẹ jà.
Kì í ṣe pé mi àti bàbá mi ní aáwọ̀ kankan, àmọ́ láti bí ọjọ́ 3 sẹ́yìn ni mo ti gbúròó Lákin. Mo sì ti lọ́lé wọn, mo ti pàtẹ́wọ́ pàtẹ́wọ́, mi rẹ ní jẹ́ mi ní o.
Àtẹ̀wọ́ bíi ibo o.
Nǹkan tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé mo ti lọ́lé wọn, mo kanlẹ̀kùn kanlẹ̀kùn, mi rẹ ní yọjú sí mi. Tó bá sì jẹ́ pé mo ṣẹ̀ ni, ṣe bá sì pè mí á sọ fún mi.
Ẹ wà wá ṣe sùúrù ni, ṣáwọn ọ̀rẹ́ yín kankan ò sí mọ́lé rẹ̀?
Ẹ wò, ibi tí wàhálà wà gangan nìyẹn o. Kò sọ̀rọ̀ ẹ̀mí kankan tó mọlé ẹ̀, èmi nìkan náà ni mo mọlé Lákin, mo sì ti débẹ̀ mi ò rí. Bó ni mo fẹ́ wá sí?
Ó ṣe sùúrù ni, bóyá Lákin rìnrìn àjò tí ò sì fẹ́ sọ fún ọ kójú má bàa rú ọ. Dákun ọkọ mi, dákun, ṣùgbọ́n.
Ìyá wa.
Ó ẹ sọ ẹ ǹlẹ́ o, ṣé ò sí?
Ẹ kọ́ má bàa sí ni, ìyá wa ìlú lálejò.
Ẹ àlejò? Níbo làlejò náà wà?
Ẹ àní mo ní ó dúró dè yín bẹ́ẹ̀.
Ah, mo tó sì fẹ́ torí rẹ̀ para rẹ̀ rẹ́ o.
Ẹ ǹlẹ́ o, àti ń bọ̀.
Ẹ ṣé. Adéjọkẹ́ ọ̀rẹ́ mi.
Ṣé pé wọ́n ló ń béèrè mi?
Èmi mò ń béèrè rẹ̀, mi ti tó bí ijọ́ mẹ́ta tí n ò rí ọ rárá. Inú ni mo ní kí n wọ́ ọ wá, Adéjọkẹ́.
Ó, ìyá mi rẹ̀ ńkọ́?
Ó wọ́n wà, àmọ́ Adéjọkẹ́ tí àmọ́ ṣé tó o bá tiẹ̀ wà rí mi, ṣé kò yẹ kó o béèrè mi ní Adéjọkẹ́?
Wo, wọ́n bínú sí mi ọ̀rẹ́ mi, òkè yìí ni ò jẹ́ arókè tòun, wọ́n bínú.
Ọ̀dà o, mi ń bínú, ọ̀rẹ́ mi ń bínú.
Ṣọ́ wọlé?
Òun ò wọlé.
Ṣé ọtí à ń bínú ni?
Dé mọ́ ọ lọ.
Lákin, Lákin, wojú mi, kí ló ṣe ẹ́? Ẹ̀ta ń bẹnu ọ̀bà o. Lákin, wojú mi. Mo gbé, ẹ gbà mí o, ẹ gbà mí o. Lákin, Lákin, ta ló wà nú ọ̀bà? Ẹ gbà mí o. Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ tó rí hùn, ìwọ náà ti dobìnrin nu o. Dákun torí Ọlọ́run, má bọ́kùnrin ṣeré o. Bó o bá ibọ́kùnrin ṣeré pẹ́rẹ́, oyún dénú. Ọlọ́run mo dúpẹ́ o.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ tó jẹ́ kọ́jọ́ òní oṣojú mi. Adéjọkẹ́, dákun, mo fọlọ́run bẹ̀ o, má bọ́kùnrin ṣeré o.
Mo ti gbọ́ ìyá mi, ẹ ṣeun.
Wèrè ló bá.
Ilẹ̀ mọ́ bọ́ lónìí. Ilẹ̀ ṣe mọ́ ọ ló dáa. Níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀?
Tó gbọ́n tó bí ọ ni.
Ọ̀dà kò burú o, mò ń bọ̀ láti ìlú wa, mo sì fẹ́ lọ rí ọ̀rẹ́ mi Adéjọkẹ́ nílùú.
Wá gbọ́ o, látòní lọ, a fẹ́ rí ẹsẹ̀ rẹ̀ kankan nínú ìlú wa mọ́, torí àmọ́ mi tó sú ọ.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ fún ọ̀hún.
Tó o gbọ́n tí wọ́n sọ fún àbí ò gbọ́? Sórí rẹ̀ ò burú, sórí rẹ̀ ò dàrú, sọ́ọ̀ ya wèrè, ṣé wọ́n gbé ọ ṣépè? Ó ní sọ́rí rẹ̀ ò burú.
Ó ní sọ ìyàwó ṣé tí ń dún ọ̀gbọ́n tó wí.
Olórí rẹ̀ ò pé. Olórí ẹ̀ burú.
Wọ́n ní ń bá wí tí ń dún ọ̀.
Ó yà
Ẹ mo gbé o, ọlù mi pa o, ọlù mi pa o, ẹ gbà mí o, ẹ gbà mí o, mo gbé o, yé, ó bá yé mi jẹ, mo gbé o, yé jọ, ọ, yé, yé, wọ́n fún mi lálù, mo gbé, mo gbé, yé, yé, mo kú ọ, mo kú ọ, yé, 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 yé.
Ọjọ́ ẹ̀fúnra yín lẹ̀, ọjọ́ ọjọ́.
Yé, yé.
Kóòtù yìí.
Ìyá wa.
Ẹ lọ sí dáadáa ni. Ẹ káre yọ̀dà fún yín o. Kí ló dé tẹ wá sọ̀rọ̀ yín dalùpàmọ́kù lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tẹ wá ń lura yín?
Ọmọkùnrin ni àmọ́lé rẹ̀, àmẹ́yẹ tó sú, àmọ́ bóyá àwọn ẹni kó má sì da inú ìlú wa irú láfi ní kó má wọnú ìlú wa ìmọ̀.
Ìyá wa. Ìyá wa, ṣé ẹ̀ mọ èmi ni?
Mo mọ̀ ọ́.
Àárínú ìlú wa ìrí àti ẹ̀rí rí sójú rí rárá.
Bẹ́ẹ̀ni ìyá wa.
Torí ìyún lẹ ṣe wá ní pé lẹ fi ń bí léèrè ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni ìyá wa o. Torí ẹ̀ ni o.
Ẹ wàá mọ ọmọ èyí nínú ìlú.
Àmọ́
Ṣé gbogbo ẹni tó bá jẹ́ aráàlú náà lẹ fẹ́ mọ̀ tán ni? Àti pé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí inú ìlú, bẹ́ẹ̀ bá sì rí, kí wàá ní wàhálà tẹ́ ń fà báyìí? Ṣé rí ìyọnu tẹ́ fẹ́ kóra yín sí báyìí? Ọmọ tẹ́ ń wò yìí, ọmọ tèmi ni. Ọmọ àbúrò mi tí bẹ́ẹ̀ lu ayégún ni. Èmi ní mọ̀ wá wà.
Ẹ má bínú ìyá wa o.
Ẹ má bára yín jà mọ́ o.
Ẹ má bínú.
Ẹ káre láì. Ọyẹ mọ́ lọ.
Ọlá yìí ló jẹ ìyá wa o.
Ẹ mọ́ lọ. Ẹ lọ.
Ọlá ìyá wa ló jẹ o.
Ọlá ìyá wa ló jẹ́ ọlá ìyá wa. Tí ẹ bá sọ ọlá ìyá wa, wò ó.
Orí nǹkan ẹni wọ́n bá ń kú mọ̀ mẹ́fà tó ní kankan ọ̀bá òun. Kálẹ̀ ti lura yín pa ní àyín ni gbogbo náà dandan tẹ̀ ń wí rẹ̀ mọ̀ wí. Ẹ̀yin Fáfúnkẹ́, ìwọ náà sùn síwájú ọ̀kárẹ̀ láì. Ǹlẹ́ o ọmọ mi.
Ìyá wa.
Òjòdú olóró òtóróró pẹ̀lẹ́ ọmọ àpàṣà. Ṣebí àpàṣà ni wọ́n ti bí ọlọ́mọ. Eyín tó rorò la fi mọ ń tó rorò, ń tó rorò la fi mọ ń tó rorò. Mo mọrúkọ tó ń jẹ́, mo sì mèwọ̀ rẹ. Ọlátẹ́rẹ́ lorúkọ tá à ń pe wọn inú igbó. Ọládùgbẹ̀ lorúkọ yeye tó bí ọlọ́mọ. Ìwín dè yìí lábá igbódiwìn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àbírọ́ ni?
Kò sí rọ́ńbẹ́ ìyá wa.
Dìde sókè.
Ẹ ṣeun ìyá wa.
Sórí ọjọ́kíjọ́ tó o bá ti wọnú ìlú wa ìwá, tí wọ́n bá ti ń bi ọ́ léèrè pé ta lọ wá wá, mo sọ pé mi lọ wá wá.
Ẹ ṣeun ìyá wa.
Ṣó ti gbọ́?
Ó ti yé mi.
Ọyá tẹ̀lé mi ká lọ. Ọkọ ìlú, kára ó lé o.
Ẹ ṣeun.
Ẹ ọ̀tún.
Mo ń jẹ́ yín.
Mo kí ẹ̀yin náà o.
Ẹ ṣeun.
Ẹ kú ẹ̀tọ́ ìlú o.
Ẹ ṣeun.
Àwọn onílé ọmọ bá a ṣe. Ẹ ọkọ ìlú, mo ti béèrè yín gbàgede lọ́hùn. Àwọn ọmọ wọn wá jóyè mi pé àgbàlá ní àyín lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́yìn àtọ̀tún lẹ́wà ń bẹ́. Mo wá ní kí n kúkú fọkànkan pẹyẹ méjì. Ntọ́tún náà lè gbọ́ sí ni tí mo fẹ́ bá yín sọ. Ẹ̀yìn ọdún èwe ti súnmọ́. Mo wá ní kí n wá yọjú sí bẹ́ẹ̀ ṣe sọ fálago kí wọ́n lago káàkiri àárín ìlú, kí gbogbo àwọn èèyàn kan máa wọn ọmọ wọn wá ká ṣèwẹ̀ fún wọn kójú owó tó rọ́dún. Òun náà mo ní kí n wá rí yín fún wọn.
Ẹ dákun ìyá Ọ̀ṣun, ọdún èwe ti súnmọ́ náà nù.
Ìgbà mélòó?
Nígbà wo la ṣe kánná?
Kélédùn ọmọ ọjà ṣàìsàn ni. Àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ mébùsùn jẹ́ ẹ̀. Ó ti pé náà ni. Bí kádìjú ká láyìí náà ni.
Èèwò ẹ̀yin ọjọ́ mẹ́jọ méjì méje méjì ọgbọ̀n ọjọ́ ọgbọ̀n ọjọ́.
Ó ti pé 12, ẹ gbà mí o. Lẹ́nu ká dijú ká yájú.
Ìgbà mélòó?
Olúwo ṣe, Elédùà ó ṣeun o.
Àníkélédùn ọmọ fàìsàn sí á.
Tó bá rí bẹ́ẹ̀, ń pè aláago kan laago káàkiri gbogbo ìlú pé tó ọdún èwe ti dé o, ó sì di dandan kájọ sí náà ni. Àmọ́ ẹ̀yin ìyá Ọ̀ṣun ọ̀tún, ọjọ́ wo lẹ lérò pé a lè mú tí ó yẹ wá?
Bàbá mú ọjọ́ 21 lónìí nǹkan yóò bọ́ sí ọjọ́ ọ̀sẹ̀ Ọ̀ṣun gangan. Bàbá tí ń sọ̀sẹ̀ tán lódò báyìí, á káwọn èwe á sì ṣèwẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọ̀tún àbíbò ni.
Ẹ wíire.
Bá a ṣe ṣe náà nù. Ń wàá paláago, ẹ bá ti ń dìde ní àyín, ń paláago pé tó máa laago káàkiri gbogbo ìlú pé tó ọdún èwe ti dé o, a sì gbọ́dọ̀ jọjú péjú ṣe náà ni. Elédùn ọba ṣe, alálẹ̀ lé ọba wa ṣe o. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúrótì, ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Ìyá Ọ̀ṣun, ẹ dàgbà ẹ dògbò, ẹ pẹ́ fún wa, kéwékéwé ò ní kó a lọ́mọ.
Àṣẹ, àṣẹ. Àwíṣe àfọ̀gbóhùn.
Àwọn ọmọ wọ́n dàgbà wọ́n dògbò, wọn ó tà gbà, wọn ó tó ń tágbà ń ṣe. Ẹ mọ̀ ṣeun, Èdùmàrè ó ṣe o, Ẹlẹ́dàá wo ṣe o. Èmi kàn sùn mọ́ kàn jí.
Àwa náà dàgbà, á fọwọ́ páwọ́ àfẹ̀rìgì jóbi,
Àṣẹ wà, àṣẹ wà,
Ẹ ṣé mo dúpẹ́,
a ní tètè kú.
àṣẹ o, àṣẹ
ẹ ṣeun o.
Tọ́ ẹ ṣeun o.
o, àṣẹ o. Inú ọ.
Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ ìwé ilé rìn náà díẹ̀ tó máa rìn bí ìbàjẹ́ pé kínní.
Bàbá wa, ẹ wá jí labẹ́.
Ẹ sọ bó wà ní.
Àti tó lówó àwọn àgbà tó ní pé ẹni àwa lọ ọ̀nà làákò.
Ó pa mí.
Bàbá wa náà Balógun ló ní wí fún yín pé ọ̀rọ̀ táwọn àti yín jọ sọ mọ́ ní kíní wọn ti wà ńlẹ̀ ní ìsinísìn pé ká ẹ máa bọ̀.
Èyí ò ní ṣeé ṣe mọ́. Omi òní lọ́dún wí àwọn èwe. Ọ̀dọ̀ yóò sún mo sì ń ká ọmọ mi lọ báyìí. Tó bá ṣeé ṣe kí n má ètè dé, èyí yọjú sí ẹ. Tí ìgbà tí ò bá ti wá yá mi, àjẹkùn lọ́la, ẹgbẹ́ lẹ́nu jẹjẹjẹ lọ.
Bàbá wa,
Ẹ já lọ. Bá ń jíṣẹ́ fún bàbá bẹ́ẹ̀.
bàbá wa, bàbá wa,
Pé ojú ń kán mi. Ẹ̀rìn lẹ̀ ẹ̀rìn lẹ̀ ìfọ̀mọ́ yìí.
tèmi tó tara yín náà ni èmi tèmi.
Ẹ̀yin ọmọ yìí, ẹ bọ́yìn, ẹ bọ́yìn, ẹ bọ́yìn, ẹ jẹ́ ibi à ń lọ. Yọ́yọ́yọ́yọ́.
Ìyá wa o, ìyá wa, ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ̀gbọ́n mi ń kọ́.
Wọ́n wà. Bàbá náà ń kọ́.
Dáadáa làwọn náà wà.
Bàbá Balógun wọ́n ní ẹ fojú kà wọ́n ní ìsìn ní ìsìn lórí ọ̀rọ̀ àsọpàtì àwọn.
Ọ̀rọ̀ àsọpatì ẹ̀gbọ́n mi. Ṣé wọn mọ̀ pọ́nì láàrin ẹ̀kọ́ mọ́ lọ́dọ̀ yóò sùn lọ wẹ̀ ni? Èmi ń kọ́ àwọn ọmọ mi rè wẹ̀ lọ́dọ̀ yóò sùn o. Tí n bá dé, bí n bá ráyè, n ó wọ̀dọ̀ wọn, bí n ò sì ráyè, bá bá ríra wọn mọ̀ fún un lábọ̀.
Ìyá wa, ìyá wa,
Ẹ̀yin ọmọ ẹjá lọ, ẹjá lọ, ẹjá lọ jàre.
ìyá wa, ìyá wa.
Ẹ wo.
Bàbá wa Balógun tiẹ̀ ti wá bàjẹ́ lọ́wọ́ àbúrò wọn tó báyìí. Ah! Ó ga o.
Balógun, ẹ dákun, ibẹ̀ rí mi lọ́mọ kékeré kẹ́ ẹ tó gbé mi sípò bàbá mi. Ẹ sì wá pè mí lọ́mọ èké náà ló jẹ́ ẹ wá bá mi. Ṣé ẹ wá rí tí mò ń rí yìí àti tí mò ń gbọ́? À, ó mọ̀ lè ìdínú tí mo fi wá sọ fún yóò ti yé yín o.
Ṣé inú ìlú yìí ṣé mọjọ́ méke ńlẹ̀ yìí ni? Àwò ajá ni wọ́n ní ó gbọ́dọ̀ gbàgbé olórí, àgùntàn gbọ́dọ̀ gbàgbé eléèrè bí ẹ ṣe jẹ́ ẹranko tó. Àwọn aráàlú yìí ni mò ń ṣoore fún, kí ló wá mú wọn tó jẹ́ pé ibi ni wọ́n fi ṣe àdápadàbọ̀ ẹ̀san oore fẹ́mi. Àwọn aráàlú èsè kọ́kọ́ fi abẹ́rẹ́ gúnra wọn wò náà wọ́n tó fi gọ́mẹyẹ. Wọ́n lè mọ̀ pé bí ṣe ń sọmọ èèyàn náà ní sọmọ ẹranko. Lóòótọ́ lórí ọmọ tuntun gbà kó tí ó tẹ̀yìn ẹ̀ jáde lẹ́nìkan kan ọmọ. Ìyá Ọ̀ṣun àti baálẹ̀ ẹ dá sojúrú àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbọ̀ bá tásìkò àwọn aráàlú yìí wọ́n fojú ara wọn rí ẹni ibi láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́, n tá a bá fi ó bàjẹ́ ó ní bá a ṣe é ṣe. Ẹ dákun.
Ẹ̀bi ọmọ sí ń bẹ, ìgbàgbé ó ti ré bá ń tọ́ kọjá lọ. Orò mọ́ sọ́kò mọ́ sọ́kò ó ní tó mú lọ ìwọ̀n sọ kálukú gbátàrí ẹ̀ sá ni. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ńgbà tí ó bá tásìkò àlà yóò fòkú ọ̀lẹ́ hàn bí kún ló lóko bí pàkúté ni ó di inú ìgbẹ́.
Balógun, ogun mọ̀rẹ́.
O àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ.
Ẹ̀yin èwe, ẹ ti wẹ̀wẹ̀ tọdún yìí o, ẹ̀yin lè ṣàwẹ̀ mọ́. Ẹ ti wẹ̀ lọ́dún yìí o, orí yín ó kànkè, orí yín ó gbó. Ẹ mọ̀ pé àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ o, àwẹ̀gbó orí ẹ̀yin àwẹ̀yẹ, ẹ̀yin wẹ́rí ọ̀la ẹ yege o. Ó gbé àtẹ̀ mo pè ọ́ lónìí ò rẹ̀ tẹ̀ méjì mo pè ọ́. Ó gbé àtẹ̀ lójú tó lókun bá wálé ayé. Akúwírí lẹ̀gbọ́n, apàjùbà kanlẹ̀ àwò réré gbó. Bí ò sí àtàpàkò bí ìlàgbà lọ́wọ́ rí. Adé fún ìwọ olókun ṣẹ̀ní adé lọ́jọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Ẹbọ ire gbogbo ni wọ́n ní kó wá ṣe. Olókun gbọ́ rírú ẹbọ níbẹ̀ ó rú. Ẹ̀yin èwe ti gbọ́ rírú ẹbọ níbẹ̀ ẹrú ti yín o. Omi òróró alákànní sàn tara sàn tara. Adé fún ìrẹ̀ tí ń tẹ gbígbóná. Ire ọmọ tẹ gbígbóná mọ́ nílẹ̀ yìí o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní rẹ̀ tẹ̀.
Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yin wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ yege o.
Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ yege o. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ. Ẹ̀yìn wẹ̀rí ọ̀la ẹ yege o.
Àbọ̀ mi rèé o, a ti ṣèyí lọ́dún yìí o, a tún máa lé sí lọ́dún mi. Ọdún tó ń bọ̀ á pọ̀ jù báyìí lọ. Àrùn ò ní gbà wọ́n mọ́ wa lọ́wọ́. Orí wa kọ̀kẹ́ o. Àbọ̀ mi wá rí ẹ̀jẹ̀ lọ jíṣẹ́ fún ìyá wa.
Àwẹ̀gbó orí ẹ̀yìn àwẹ̀yẹ.
Bó o lára rẹ ilé ọ̀rẹ́ mi, ẹ̀bẹ̀ tí mo fún ọ tí mo ní òfin máa pọ̀ ọmọ ẹ̀ lára, báwo tó o fi pa lára ni?
Mo fi ń pa làwọn ò rí yàtọ̀.
Ẹ á kúkú rí yàtọ̀.
Àṣẹ o.
Elédùà ó jẹ́ àrí yàtọ̀.
Àṣẹ o.
Ó tọ́jú rẹ̀.
Ìyàwó ẹ kú ìjókòó. Adéjọkẹ́ pẹ̀lẹ́ bò lára rẹ̀. O ṣeun, ṣeun, mo dúpẹ́. Adéjọkẹ́, dákun dìde ńlẹ̀ wàá máa gbó rẹ̀.
Ilé ọkọ mi.
Ó yá, adé ọkọ mi. Ó yá. Adéjọkẹ́ ò sì dákun.
Má bì í, má bì í.
Yéè, ọ̀rẹ́ mi, ẹ sì gbà mí, ẹ dákun, ẹ ṣàánú mi. Ó yá, mu tó mu.
Ara rẹ̀ ó balẹ̀.
Àdùnní, níbo lẹ bá mi gbúròó Abílákin mi sí?
Àrà Bílákì.
Ẹ̀yin ẹ dákun bọ̀rẹ̀ ń gbogbo yín. Kí ló dé tẹ̀ bọ̀ bí ilé Abílákin débi tẹ̀ bá ń bá wa? Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ìyá wa, Adéjọkẹ́ kò ṣèṣì mú ọ̀kan nú àwọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ́lé Abílákin.
Ẹlẹ́dàá mi o.
Ìyá Adéjọkẹ́, ẹ jẹ́ kára rẹ̀ ó balẹ̀. Tára rẹ̀ bá balẹ̀, ṣèbí àwọn ọ̀rẹ́ làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn á sì wá Abílákin lọ.
Ibi bí ò bá lọ gan kò dágbomu débi tí ó lọ tára rẹ̀ ó fi lé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Yọọ máa gbé oya sọ gbé fún gbé fún gbé fún.
Ẹ wá dákun.
Ìyá mi. Àdùnní, ẹ bá mi wá Bílákin mi lọ.
Bẹ́ẹ̀ bá rí ẹ, ẹ bá mi sọ fún un pé ọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀, pé mo ṣàárẹ̀. Ẹ bá mi wá Bílákì rí.
Pẹ̀lẹ́ Adéjọkẹ́.
Ẹ dákun, ẹ wá bá ń bẹ torí Ọlọ́run.
Ilé ọkọ mi, ó yá mu àgbo rẹ.
Abilaki.
Adéjọkẹ́.
Abilaki. Abilaki dúró! Ó ti dúró, èmi ni Adéjọkẹ́. Abilaki. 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 Ah. Abilaki. Ah. Ah.
Adéjọkẹ́. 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 Adéjọkẹ́ dìde. Adéjọkẹ́. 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 Sí òsì. Adéjọkẹ́.
Bílákì, èmi ló dé tó ń ṣe báyìí fún mi?
Adéjọkẹ́, má bínú. Adéjọkẹ́, kì í kúkú ṣe pé mò ń sá fún ọ, àmọ́ lẹ́yìn ìgbà tó wá sílé wa, bàbá mi sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi lórí ọ̀rọ̀ bàbá rẹ Balógun. Kódà wọ́n jẹ́ kó yé mi pé bá a bá réjò nílẹ̀ báyìí tí bàbá rẹ dúró báyìí, ká kọ́kọ́ pa bàbá rẹ ká tó péjò. Kódà wọ́n jẹ́ ó yé mi pé bàbá rẹ burú pọ̀. Bàbá mi tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n lémi àti bàbá rẹ a gbọ́dọ̀ fojú kojú báyìí torí pé ó léwu. Ìdí nù.
Abájọ náà lọ́jọ́ náà tó wá sílé wa, ìwà bàbá mi fi hàn wípé.
Adéjọkẹ́, tí ẹ dúró náà, ṣé o kì í bá bàbá rẹ sọ̀rọ̀ lórí àwọn ìwà ọ̀dájú tí bàbá rẹ máa ń wù àti wá àfẹ́mí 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 nìkan? Tí ẹ dúró náà, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé bàbá rẹ òun ló pààyàn Ọ̀ṣun?
Rárá o, bàbá mi tí mo mọ̀ kò jẹ́ pààyè Ọ̀ṣun.
Ṣé wàá máa purọ́ fún ọ ni?
Abilákin, a ní bàbá mi ò lè pààyè Ọ̀ṣun, àmọ́ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀rí wo ló ní?
O ṣeun, bàbá rẹ ló pààyàn Ọ̀ṣun.
Ọ̀ṣun Fúnkẹ́ àti wọ Ọ̀ṣun Kẹ́mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo mọ bá yín sọ, sẹ́rí téèyàn bá gbé lọ́wọ́ báyìí, èèyàn máa mọ iyì rẹ̀ ni.
Ó ìyá mi. Ó ìyá mi.
Béèyàn bá mọ iyì rẹ̀, bí nǹkan bá fi bọ́ sọnù lọ́wọ́ èèyàn, ọ̀tán nù. Ṣe rí ìyá mi ògbénú kòkò ṣàwo omi tá à ń sìn yìí, kọ́lọ́ńbó ẹja ńlá tí ń danú búrú, ìkòkò dú tá a fi bò sálà rẹ̀, ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ tiẹ̀ rere. Ṣe rí béèyàn bá sìn lójú méjèèjì, yóò máa ṣègbè lẹ́yìn èèyàn ni. Kò sí ní tẹ́ ẹ fẹ́ tí ò ní ṣe fún yín. Ṣé wàá rí kòkò tẹ́ ń wò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, omi ẹ̀rọ ní bẹ́ńbẹ́. Ṣe rí omi tí ń bẹ́nu rẹ̀ báyìí, báláboyún bá mú yóò bí wẹ́rẹ́, bí àgàn bá mú yóò tọwọ́ àlàbò sùn, bọ́mọ kéékèèké bá mú kò ní rógun gbóná. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tìgbín ni, omi ẹ̀rọ ni o. Gbígbóná ladìẹ yẹ́yin tiẹ̀ bọ́ bá balẹ̀ á dẹ̀rọ̀ pẹ̀sẹ̀ ni, bó ti rí nu. Ṣé wàá rẹ̀ tí ń bẹ́nu kòkò ńlá ìkòkò kejì yìí, gbogbo ibikíbi, yálà nínú ìlú ni o, agbègbè ní àyíká ni o, tẹ́ ẹ bá gbọ́ pé àjàkálẹ̀ àrùn ń ṣẹlẹ̀ ń bẹ̀, tẹ́ ẹ bá ti bu omi tẹ́ ẹ fi wọ́n lẹ̀ káàkiri gbogbo bẹ̀, gbogbo ohun tí ń jájàkálẹ̀ àrùn gbogbo ẹ̀ ó kú ń bẹ̀, yóò dohun gbàgbé pátápátá ni. Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ fún yín, ẹ mọ́ gbàgbé. Ẹ wò ó, ṣe rí bẹ́ẹ̀ bá ṣe ṣe nígbà tí wọ́n bá sí ńlé ní ó túmọ̀ sí bọ́jọ́ iwájú tí náà bá ṣe rí. Torí bẹ́ẹ̀ bá fọwọ́ ẹsẹ̀ mi, torí pé ń bá mi ṣe nísìn, bó bá dọjọ́ iwájú ẹ̀ ní lè ṣe tara yín náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ti yín, bẹ́ẹ̀ yín náà ṣe ṣe ti ń lọ́jọ́ iwájú nù. Ṣé mọ̀ pé mi ègbélé, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti kọ́ báyìí, tẹ́ ẹ ti mọ̀, ó ti di tí ń nu o.
Àmọ́ ìyá wa, ẹ dákun, bí wọ́n bá gbé oníwárápá wá tí yẹn ń gbọ̀n pìpìpìpì báyìí, ṣé bómi eléyìí bá tán, a lè bu eléyìí fún un mu tí ó sì ṣe?
Ẹ lè lò àti pé omi tó ń wò yìí kì í tán, èsùn ni. Bí n bá ti ń lọ ọlẹ̀ báyìí ni mi ò tún máa sùn sí. Níjọ́ ẹ ti dé, tẹ́ ẹ ti dọ́dọ̀ mi níyà yìí, ṣe é pọn mi bẹ̀ rí ni? Kò lè yé yín, Olódùmarè nìkan ló yé. Bómi ṣe ń wọnú àgbọn kò sẹ́ni ó yé o. Bómi ṣe ń dẹnu kòkò yìí kò lè yé ẹnìkankan.
Àfìyá mi ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóòyà ayùn àwẹ̀dẹ kò tó wẹ̀ mọ́ ọ̀tán.
Ẹ dákun ìyá wa, àwọn ewé tẹ mọ́ já lọ́wọ́ lóríṣiríṣi yẹn, irú iṣẹ́ wo gan làwọn yìí ń ṣe?
Gbogbo ewé ló níṣẹ́ tiẹ̀. Ní gbogbo ewé pátápátá tó wà ní ayé ló níṣẹ́ kọ̀ọ̀kan tí ń ṣe. Ètè èèyàn báyìí tí ìmọ̀dí rẹ̀ ni ò tí ì mọ̀. Ẹ jẹ́ ní ti kan fi kan ṣàkàwé fún yín. Ẹ wo ewé ewúro amẹ́nudùn tẹ́ ń wò ó. Ṣé mọ̀ pé bó ṣe korò tó tó yẹ pé báwo ọmọ èèyàn gan bá bàjẹ́ báyìí, á fi ẹnu báyìí, á rùn ju á rùn mú. Tí ẹranko bá ń jẹ ewé ń báyìí, yóò mọ jẹ́ bí ìgbà tí ń jẹ ẹran ni, torí pé oníṣẹ́ tí ń ṣe. Ewé tẹ́ranko bá sì jẹ tó ṣiṣẹ́ lára ẹranko, bọ́mọ èèyàn bá jẹ, iṣẹ́ ìlọ́po ni ó ṣe lára ọmọ èèyàn. Bó ti rí gẹ́lẹ́ nù. Ẹ má fojú di ewé kankan o. Kò séwé tí ò níṣẹ́ tiẹ̀. Ewé gbogbo kìkì ogun ni. Èyí tá a bá mọ̀ òun là ti mọ̀. Bó ti rí nù. Ẹ̀yin Ọ̀ṣunkẹ́mi, ìwọ bá ń lọ yẹ̀wù mi. Igbá olókun tí ń bẹ ń bẹ lọ rè gbé wá fún mi. Balógun.
Ìyá Ọ̀ṣun.
Sí ò sí o.
Ó sí ọmọ rí ẹ̀ sọnù.
Àwọn máa wá kí ń gbà náà.
Wo.
Inú ilé mi.
Mo wọlé tọ̀ wá torótoró ni o. Iṣẹ́ ikú ni mo wá jẹ́ fún ọ.
Àgbẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èèwọ̀.
Gbogbo ẹran tẹ̀mí soso ju ojúṣo tèmi báyìí. Kí ló mú ọ tó tú wọn lẹ̀? Ó ti jẹ màálù lónìí, ó dópin ẹran ọ̀fọ̀run ṣèfàjẹ́ mi mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún ìwà títa ni.
Ẹni ó mójúṣo okùn lèmi, èmi náà ló yẹ kí n mà ti tú.
Ó tanra rẹ jẹ ni. Ẹran tó bá ti sá lọ gbà tèmi dandan ni kó gbà mí ọgbà. Ìwọ tó bá sọ̀rọ̀ mọ́lẹ̀ ni kó mójú tẹran rẹ. Ẹran tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ tó bá ti dọ́dọ̀ tèmi ní àyìn dandan ni kí n túlẹ̀.
Ọ̀dà ìwọ ẹ ọ tí a jẹ màálù ó dópin ẹran nu.
Bẹ́ẹ̀ ni mo wí. Níwọ náà.
Ẹni ó mójúṣo okùn ló yẹ kó jí ó tù. Apá ńlá ní ẹni gbókó taná sọ̀rọ̀ ìrọ̀bọ ní sògùn lágbẹ̀dẹ. Èmi ọlọ́kàkà tiri òkè tí kọlọ́gbò láyà ń lé olúgbè tiri kálá ní wàrún ikú dẹ̀yìn lẹ́yìn àkè.
Ó níwọ mẹ́tàlá.
Àní mólè ká mọ̀ yan. Ngbà.
Irọ́ ni ẹ̀wọ̀ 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 òrìṣà ikú ìpẹ́ta lọ. Balógun, ṣé wọn ò ṣépè fún ọ?
Kí n mo wí fún ọ yìí, mo wá jíṣẹ́ kú fún ọ ní ọ̀tẹ̀ lọ́mọ yìí.
Ọmọ tí pamọ́ lọ́mọ tiẹ̀ ta lónìí.
Ọ̀tẹ̀lẹ̀ èmi mo mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Dúró náà tá ń tiẹ̀ kọ́ ń dídán ọwọ́ ganan tó rò pé omi ewé. Ta ló kọ́ wọ ní kíkà ẹsẹ̀ tó rò pé ọmọ wo? Ọ̀pọ̀lọ́ lè mi wájú ẹlẹ́gùsí rẹ bá bá gbìyànjú àti yí láta, ó sì kàn dínú yọ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ìwọ èmi mà ní èmi jìgánú gbòkèrè wàrọ̀ ní tí jákọ̀ tó dígbò ogun mọ́ yá.
Kàní ọ. Ními náà.
Ikú ńlá lèmi tí mo pakú jẹ bẹ́ẹ̀ yẹru wá bá pẹ́ yẹ tiẹ̀ jẹ kì í ṣe wọ̀.
Mo wá rí i pé o ti ṣe tán tó fẹ́ kú. Ìwọ ìjọ mọ̀ pé gùdùgùdù ni mi ò ṣe é jẹ́. Ọ̀ká ni mi ò ṣe é gbé sápò aṣọ. Ìwé ni mi ò lẹ́nu wọn mú jẹ́wọ́ ìgbé ni mi ò nírun àtú. Eégún ni mi ò lẹ́ràn adíyín má bá jà rẹ bá lòun ọ̀pọ̀pọ̀ lọ yóò rú sọ lẹ́nu ni.
Ìwọ eyín lèmi ń ṣẹgbẹ́ egun tiẹ̀ ìjàkùmọ̀ kì í ṣẹgbẹ́ àpamùrẹ́rẹ́ ọ̀ká káyín tiẹ̀ ó fi sọ̀rọ̀ àkekèé gbéjà tiẹ̀ kàn sẹ́yìn.
Tó bá mu wá lákọ̀ wọn ní dá padà fún ọ lójú. Ìwọ wo? Má tán rẹ.
Ológìn ní ìmírẹ́ kọjá èkúté ilé tiẹ̀ ń gbàgbà.
Irọ́ lọ pa.
Ọ̀sùn àwòyú awúrẹ́yìn pẹ̀sẹ̀ gómi lẹ́jì ọ̀jẹ̀tújẹ pẹ́pẹ́yẹ yóò jí ọ tapátapá lónìí.
Ní ọba pọn mi tán. Lẹ́mi náà ń irọ́ lọ pa mẹ́ta láàrin òpó mi.
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi ò jọ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ mi sẹ́ kí n tó mọ fàdásẹ̀. Ìyà ni mo jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà. Mo ṣiṣẹ́ mo jìyà ní kí n tó rẹ́rù mi dìlé ọlọ́fìrà. Ó dífá fún wọn lẹ́ẹ̀fẹ̀ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́. Ǹjẹ́ jẹ́ tẹ́ jẹ́ gbogbo.
Dóńbẹ̀ dóńbẹ̀ ifá ní akákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀pẹ̀mọ́yẹ òdìgbò níyẹn kan lọ́sàfà fún ọlọ́gbọ́n sọ ń ju ẹnu abẹ́rẹ́ rẹ̀ gbòòrò náà wọ́n ka kórókó jáde wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀já bí wọ́n fi pa kájà lẹ̀. Ilẹ̀ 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 àmójúlẹ̀ làmẹ́wú ẹgẹ́lẹ̀ àmójúlẹ̀ làmúbòbò àwòdì bí ipa ẹran bá fojú ta ẹfẹ́ yóò di ìsẹ́kọ̀ gbọ̀nà.
Ẹ̀wọ̀ yéé! Irọ́ ni ẹ̀wọ̀.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀. Èmi ò dégbòdewé mo débi ìjà mọ́dẹ́kun. Mo pẹ́ lógun títí mo débi ìbọn èmi ò kò jẹ̀gbọ́n kó so tí sẹ́nu òbọ́jọ́. Adébáfún ní ajé abidẹ wẹ́rẹ́ ń lé olókun kìràkì tó dòkó ní bòtò sàmọ́lẹ̀. Igbó ńlá là á sì kó àwo ipa lọ. Ilẹ̀ ilẹ̀ àmójúlẹ̀ làmẹ́wò ẹgẹ́lẹ̀ àmójúlẹ̀ làmúbòbò àwòdì nígbà ẹran bá fojú ta fẹ́fẹ́ wọ́n di ìsẹ́kọ̀ gbọ̀nà. Akákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ. Òdìgbò níyẹn kẹ̀ lọ́sàbá fún ọlọ́gbọ̀mọ̀ sọ́njọ́ tí abẹ́rẹ́ rẹ̀ gbòòrò náà. Ọ̀nà ìpàkọ́rọ́bójú ayé wọ́n gbáyé korí omi. Wọ́n mú ọ̀jà dúdú wọ́n fi pa kájà lẹ̀. Ndé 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 mo fẹ́ rí ọlọ́ọ̀kan mi báyìí. Ndé Ọ̀sìn.
Tálẹ́dẹ́rú eléwo? Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun, ayé mọ̀ lé o, ayé nìkan, Ìyá Ọ̀ṣun, Ìyá Ọ̀ṣun.
Ah! Abájọ náà. Ẹ lẹ ẹ rà, bàbá mi ò sí nílé, ìyá mi sì ti rodò. Ẹ ǹlẹ́ o. Ah! Ayé o! Abilákin, mo fẹ́ kó fọkàn ara rẹ balẹ̀, fi èmi àti bàbá mi lẹ̀, ó gbúròó gbọ́, ó dìgbà.
Dúró náà. Adéjọkẹ́, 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 wá àárín, Adéjọkẹ́.
Adéjọkẹ́, lónà kí ni ju ọ lọ́wọ́ tí èfi jólẹ̀ láàdìn ọkọ̀ òsùn? Irú ọmọ wo lọ fẹ́ yà? Ìyá rẹ̀ ń bẹ́ bí ó sùn sí òfin wàhálà pa tèmi ti jẹ́ tó fi wàhálà pa mí. Mo ní wọn mọ nǹkan kan nú tó ń bi mí kò yé mi, ń wọ́n mọ̀ pẹ́.
Balógun, irọ́ báláwo ni wípé ẹ mọ̀ kankan nípa ikú ìyá Ọ̀ṣun àtọmọ ẹ̀.
Mo mọ̀ lógo, mo mọ̀ dáràn. Ìyá Ọ̀ṣun, èmi ló ń bi pé mo mọ̀ ń pàkú ìyá Ọ̀ṣun tí ẹ̀ dúró ẹ gbogbo abúlé tó yí mi po ní àyín lábàsábà tí wọ́n bá gbọ́ pé ntọ́mọ mi ń fẹnu sọ̀rọ̀, ojú kí ló fẹ́ máa fi wò mí bílẹ̀ bá mọ́ ẹ ọmọ pé ògiri létí èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀, etí ọba ń lé etí ọba lóko èèyàn ní pẹ̀lú èmi bí ẹnìkan wọn máa ń pa kú ìyá Ọ̀ṣun kankan o.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé mo ní ẹ̀rí tó dájú wípé ẹ̀yin lẹ pa àwọn méjèèjì.
Wo ọ̀ya wọlé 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 wọlé, n ò lè jẹ́ wọn ó di ọmọ mi, n ò lè gbà kí wọ́n kan léyìn ọ̀kan. Ọ̀ya wọlé wọlé wọlé, tó bá jẹ́ mi bàbá rẹ, ọ̀ya wọlé wọlé kọ́ lọ́ọ̀rẹ́ sùn. Abẹ́ ìwà gbà mí. Ìṣòro ti pàdé dá òfẹ́ mọ́ lájà. Ṣé kìí ṣe pé ológìní ọmọ ti gàjà ojú rẹ̀ tó lé tó kó báyìí? Àbírú eléré ọmọ wo lọmọ yìí? Àwọn ò fẹ́ ya orí mi wo ní í ṣe báyìí ó. Dídá dídá, mo wá wọ̀rọ̀ kọ́ fi ṣàdá, mo wá wọ̀rọ̀ kọ́ ṣàdá. Adéjọkẹ́, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, àmọ́dún ò ní dun ká mọ̀rin tuntun lórí àtẹ. Bọ́dún bá ti ń dún báyìí, pèrègùn amáwọ̀ tuntun bọ̀. Àwọ̀ tí tòótó bá mú wáyé tòótó mú rọrùn, ọmọ aráyé ò ní bọ̀ láwọ̀ jẹ́. Bá a bá bẹ́ tí ọ̀gẹ̀dẹ̀ lóòrọ̀ kó tó di lálẹ́, yọ yọ̀ lágbà tuntun ni. Ọ̀sàmọ́dún ìṣù ọmọ jìnnà fún ọ jẹ. Ó rí ọdún ọdún ní tó ṣe lọ́dún yìí, igba ọdún ọdún kan ní ọ̀jẹ̀, àníkún ọlá, àníkún owó, Àníkún eré gbogbo yóò máa jẹ́ tiẹ̀. Ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Tìlù tìfọ́n ni mo fẹ́ ya rẹ̀ ńgbà tí wọ́n fẹ́ ya rẹ̀. Balágbẹ̀dẹ ni bàbá ìyá rẹ̀, kọ̀làkọ́ságbé ọmọ ọlálèmí nílé ológun ni wọ́n ti bí mi. Kékeré mo ti mórí ajagun jẹun wálé ayé. Ńgbà mo wá pé wọ́n fẹ́ ya rẹ̀, àwọn kan pé ha, ẹ̀rù ní ń bà wọ́n. Ìbí ìyá rẹ̀ ọ̀hún lórí bó ṣe rí gbẹ̀múgbẹ̀mú yìí. Nínú ọlá ara mi nìwọ náà bù tó fi rí bó ṣe rí yìí. Kò sì sí nǹkan méjì tí ń bà wọ́n lẹ́rù. Níran bàbá mi takótakó làdẹ́gúrú ogun bá ní. Àjàwẹ̀yìn lọ́mẹ̀sọ́ wù mí. Ogun ojoojúmọ́ ló mú ilé bàbá wa sú ọmọ ojó lọ. Ó dàgbà, ó dògbò. Ó ṣàmọ́dún o. Ó ṣàmọ́dún. Adéjọkẹ́, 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 àà, kí ló dé? Ń bó lọ wà? Ara fún mi, ara fún mi. Gbogbo bí mo ṣe ń wúre fún ọ, ọ̀lànà kò tiẹ̀ wí gbólóhùn kankan ṣàṣẹ. Kí ló dé?
Bàbá mi, mo kúkú ń ṣàṣẹ.
Kí ló dé? Ọ̀dọ̀ mi nìkún wà, bí n bá jẹun bí mo yó, èmi nìkan mọ̀ mọ̀. Gbogbo tí mò ń sọ látàárọ̀ ò wí gbólóhùn kankan. Mo lọ́ọ̀ ṣàṣẹ sí tí mò ń sọ fún ọ.
Bàbá mi, ìbànújẹ́ ni ò jámọ́ ọdún ọjọ́ bí mi ò ní ó dùn. Ẹ̀yin lẹ fà á.
Kí ló dé? Ṣé mo bú ọ ní àbí mo nà ọ́?
Bàbá mi, lóòótọ́ ni wípé ọkùnrin takuntakun ni yín nínú ìlú tá a wà yìí, àti wípé jagunjagun tó gbójú ni yín. Ẹ sì ti ran àwọn èèyàn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Àmọ́ àwọn èèyàn ò fojú re wò yín. Bẹ́ẹ̀ sì ni wípé wọn ò sọ̀rọ̀ yín dáadáa.
Amóore sún ní í ṣe làwọn aráalẹ̀ yìí. Kí láǹfààní tí ń bẹ́nu ẹni tí mo ṣoore fún tó fi bí sán fún mi padà? Èmi ò pé gúnyángúnyán ayé kankan ọmọ sòdó poroporo, n ò sì pé kí rokarọ́kọ ọmọ gbọ́wọ́ kọ̀ǹkọ̀ sókè. Tèmi ni wípé kí akálòlù ọmọ sùn rárá kìyà mi. Wọ́n mọ̀ pé jagunjagun ni mí. Kí ló dé tí wọ́n tọ́ mi? Awù wo ẹ̀yìn Déjọkẹ́, má wò yún, má wò yún ọgbọ́. Kò sí ọmọ wòyíra wòyíra kọ́ ọmọ bá rẹ ẹrúkẹrú ẹrúkẹrú abilala lẹ́nu. Ọmọ wòyíra ọmọ bá arágbákígbá igbákígbá ni kẹ̀kẹ́ sọ. Nǹkan kan ò ní sẹ̀mí rẹ̀. Adéjọkẹ́, ọ̀rọ̀ ló délẹ̀ báyìí, kí ló fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kẹ́ ẹ ṣe ìpinnu fún mi wípé ẹ ní hùwà ìpáǹle mọ́.
Ológun ni mí, ẹṣin mi ò ní ká ayé lọ́kẹ́sìn lóró. Bẹ́ẹ̀ jẹ́jẹ́jẹ́ tí wúrọ́ ẹṣin sọlọ́dẹ́nu lé bá gbọ̀nrín bá dánrú ẹ̀wò lóko ọdẹ ọlọ́ta. Ọmọ mi, ọmọ láṣọ, ọmọ nídé, bó ti ń bá fi gbèsè ayé mi ṣe ọmọ mi ní ojúkun ẹ̀. Adéjọkẹ́, mo ń ṣèlérí fún ọ lónìí. Mo ti kúrò lójú oró tí wọn ò jẹ́sẹ̀ yóò tó lé omi látòní lọ. Mo kúrò lérú ọ̀kẹ́rẹ́ tí òjò mi ọba ò tòrò. Mo ti ṣíwọ́ ogun ró, wọn ní bẹ́ẹ̀ ní kankan fa nǹkan pọ̀ mọ́. Mo ń ṣèlérí pé gbogbo ohun tí ọmọ jẹ́nu rẹ̀ ó dùn ní màá ṣe fún ọ lóòrèkóòrè. Ọgbọ́, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ta lolúwẹ̀?
Bàbá Balógun, ẹ dákun, mo fẹ́ rí yín ni o.
Láàjìn yóò sí. Èyí ń dà ń bọ̀ o. Yóò yí nǹkan ta lólúwẹ̀ láàjìn. Ta ni? Ta lolúwẹ̀? Èèyàn kànlẹ̀kùn ní ìsìn.
Irọ́ o, pàṣẹ òfurá pàṣẹ jáná, àjà òfurá àjájì, bó nílé ọmọ òfurá olè ọmọ kò.
Ta lolúwẹ̀ rí? Ele yé yé ah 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 ah. Eléwòrè, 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 eléwòrè.
Balógun àbí?
Èmi ni Balógun tí ọ̀tọ̀ bí gbogbo filenge filenge rẹ, gbogbo ìwà àfèmí àfèmí tí wo ìfẹ́ alágbára kankan àbẹ́yẹn kan tó tiẹ̀ lọ́lá láàrin ìlú tó jẹ́ pé inú máa bí ọ ni. Ṣé kò tọ́ bí gbogbo agbára rẹ ò náà rèé.
Kòkò yéye. Kí ló dé?
Ẹ súnmọ́ wa ni. Ẹ kàn ní òun súnmọ́ yín ni. Ẹ wo, ìrònú dorí àgbàkodò, ìrókò pupa.
Ní kòkò yéye.
Mo gbéṣẹ́ fún yín, mo ní kẹ́ ẹ bá ń ṣèwádìí Balógun lórí ọ̀rọ̀ Abílákin. Ẹ kọ̀ ẹ ṣe, ẹ má jẹ́ kí Balógun pa Abílákin máa ń lọ.
Kòkò yéye.
Ìrókò pupa.
Iṣẹ́ tó gbé fún wa, káwádìí Balógun àti wádìí ẹ nínú ìwádìí wa, àwọn àdìgbò Balógun léèwọ̀.
Èèwọ̀.
Ó léèwọ̀.
Ẹ kí lè wọ̀ náà?
Èèwọ̀ Balógun ni pé kò gbọ́dọ̀ tẹ àdí mọ́lẹ̀ láàjìn.
Bẹ́ẹ̀ni.
Tàbí kó dá àdí kọjá láàjìn.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ dá àdí kọjá láàjìn. Láàjìn lásìkò tí gúnyángúnyán ayé ò gbọ́dọ̀ sọdún poroporo. Káwá ní pé ó dá àdí kọjá láàjìn ńkọ́?
Yóò kú ni.
Ẹ yóò kú.
Bẹ́ẹ̀ni.
Ṣé wo mọ̀ pé ẹ̀ńtẹ́lẹ́dùà ò lè mú Elédùà tí ìṣẹ̀dá rẹ, gbogbo agbára rẹ, gbogbo kìràkìtà rẹ, gbogbo àfèmí àfèmí, ìwà èmi nìkan, kò sẹ́ni tó lè tó mi. Ibi ọbọ̀ òdèrè ṣé kò tọ́ bí akínyẹ̀yà rẹ.